Kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa. Àwọn àgbà wọn ní ìkọ́ kìí kọ́ bálá, ìtàkùn kítàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu, fíní gálá ládìẹ toko ìmọ̀ bọ̀. Àwa àti yín á máa lọ re, á máa bọ̀ re. Àwọn ajogun ò ní lágbára lórí ayé wa. Ṣẹ̀ṣẹ̀ lọmọdé yọ̀ mẹ́yẹ, ṣẹ̀ṣẹ̀ lọmọdé yọ̀ mẹ́yẹ. Tóbìnrin tọkùnrin tọmọdé tàgbà ní yọ̀ wọ́n mọ tuntun òòjọ́. Ọmọ aráyé wọ́n máa yọ̀ mọ́ wa o. Á borí ọ̀tá lé, á borí ọ̀tá òde. Ní orí ètò tí mo ṣe lánàá, àwọn míì náà tún ti bá wa sọ̀rọ̀. Wọ́n fi ìwòye àti èrò tiwọn, wọ́n fi ṣọwọ́ sí wa. Ẹ jẹ́ kí n mú wá fún yín ká jọ gbọ́, ká jọ wò ó láti bẹ̀rẹ̀ títí dé parí. Ṣùgbọ́n kí n tó mú wá fún yín, ntẹ́lòmíì sọ, kí n tó mú wá fún yín tó tún yàtọ̀ sí eléyìí tí mo kọ́kọ́ mú wá o, ó yàtọ̀ gedegbe. Ṣùgbọ́n kí n tó mú yẹn wá, fídíò kan jáde ní bí ọwọ́ alẹ́ àná, ìrọ̀lẹ́ mọ́lẹ́ àná, pé kábíyèsí Ọ̀nìrìṣà àti kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ pé wọ́n pàdé ní àpérò kan nílùú Àbújá. Fídíò tí a kọ́kọ́ rí léyìí tèmi gan sì mú wá fún yín lórí ìkànnì yìí, ó ṣe àfihàn bí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ bí bàbá ṣe wọlé sí gbọ̀ngàn tí ayẹyẹ ti ń wáyé. Ṣùgbọ́n tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tí wọ́n bá kábíyèsí Ọ̀nìrìṣà lórí ìjókòó, torí pé kábíyèsí Ọ̀nìrìṣà wọ́n ti ṣáájú Aláàfin wọlé, bàbá ti wà lórí ìjókòó kí kábíyèsí Aláàfin tó wọlé, gẹ́gẹ́ bá a ṣe rí nínú fídíò alákọ̀ọ́kọ́ yẹn tẹ́yìn náà ń wò yẹn. Ṣùgbọ́n tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tó wọlé tí wọn ò lọ kí kábíyèsí Ọ̀nìrìṣà táwọn ti wà lórí ìjókòó ṣáájú Aláàfin. Fídíò yẹn ni a rí tí a sì mú wá fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa lórí ìkànnì yìí láti máa fi tó ń lọ, n tá a gbọ́, n tá a rí, láti lè máa mú wá fún yín kẹ́yìn tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá, kẹ́yìn náà lè máa mọ bí nǹkan ṣe ń lọ. Àwa rí fídíò yẹn, a sì mú wá fún yín pé kí ni èrò àti ìwòye ẹ̀yin aráàlú tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá. Ṣùgbọ́n nígbà tó di àárọ̀ ọjọ́ kejì tèmi jí tí mo ní kí n tún wo ohun tí ń lọ ní orí ẹ̀rọ ìléwọ́, ó ní mo bá tún rí fídíò míì tó ń ṣàfihàn bí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ àti Ọọ̀ni tilé Ifẹ̀ bí wọ́n ṣe pàdé ara wọn. Òun náà lẹ tí ń wò yẹn tí wọ́n sì kíra. Ṣùgbọ́n nínú fídíò ẹlẹ́ẹ̀kejì yẹn náà tẹ́ ń wò yẹn, Aláàfin náà ló wọlé, orí ìjókòó náà sì ni kábíyèsí Ọ̀nìrìṣà wà tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ fi wọlé. Ṣùgbọ́n nínú ìfẹ́, nínú ìṣọ̀kan àjọṣepọ̀, ẹ̀mí ìfẹ́, ẹ̀mí ìṣọ̀kan, ẹ̀mí àjọṣepọ̀, ẹ̀mí àlàáfíà tí ó wà nínú kábíyèsí Ọ̀nìrìṣà, bàbá dìde, wọ́n kí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n dìde pàdé kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ láti kí kábíyèsí, láti kíra wọn. Inú mi wá dùn pé Eléyìí tá a tún rí yìí ó mọ̀ tún yàtọ̀ sí talákọ̀ọ́kọ́, pé tó wá jẹ́ pé bí nǹkan ṣe rí rèé, á jẹ́ pé eléyìí dáa. Eléyìí, ìtumọ̀ eléyìí ni pé nǹkan tó dáa ni. Ṣùgbọ́n ká má parọ́ fúnra wa, ká má ṣèké, ẹ̀mí ìfẹ́, ẹ̀mí àlàáfíà, ẹ̀mí ìlọsíwájú, ẹ̀mí àjọṣepọ̀ ó wà nínú kábíyèsí àrólé Odùduwà Ọlọ́fin Àdìmúlà Ọọ̀ni tilé Ifẹ̀, torí pé tí ò bá sí ẹ̀mí ìfẹ́ nínú kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà ni, bàbá ò ní dìde lórí ìjókòó tí wọ́n wà tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ fi wọlé. Ṣùgbọ́n látàrí ẹ̀mí ìfẹ́, ẹ̀mí àlàáfíà tó wà nínú kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà ni kábíyèsí fi dìde, tí wọ́n fi dìde pàdé kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, tí wọ́n fi kíra wọn. Ó sì yẹ kó rí nìyẹn. A sì nígbàgbọ́ pé ìgbà yòówù tó bá jẹ́, ọjọ́ yòówù tó bá jẹ́, àsìkò yòówù tó bá ṣe, kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, àwọn náà ti wọ́n ti rí bí nǹkan ṣe ń lọ. Mo mọ̀ wípé kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, àwọn náà ó ti gbé yẹ̀wò, wọ́n ó ti gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò. Ìyẹn ní abala tibẹ̀ yẹn. Ẹ wá jẹ́ kí n mú ọ́díò ọ̀rọ̀ tí mo ní àwọn èèyàn ń sọ gẹ́gẹ́ bí ìwòye àti èrò tiwọn lórí pé káláàfin lọ kí Ọọ̀ni nílé, káláàfin ọmọ lọ kí Ọọ̀ni nílé. Kí ni èrò ẹtẹlòmíín fi ṣọwọ́ sí wa? Ẹ má gbàgbé pé a máa ń sọ fún yín lórí ìkànnì yìí pé ìkànnì yìí wà fún gbogbo ènìyàn ni, gbogbo ènìyàn pátá ó ní ìkànnì yìí wà fún. Ìlú, ìran, àṣà, ìṣe nílẹ̀ Yorùbá tó bá ti mú ìfẹ́ dání, tó mú àlàáfíà wá, tó sì mú ìlọsíwájú bá ìran Yorùbá ni àwa mọ̀. Láti jẹ́ pé kí ẹ̀yin aráàlú tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wa, kẹ́ ẹ lè máa fi èrò àti ìwòye tiyín hàn lórí ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tó bá ń lọ. Tẹ́nìkan bá wá fi èrò tiẹ̀ hàn tí ò bá tẹlòmíì mu, ìyẹn ò sọ pé ká wá sọra wa dọ̀tá ara wa. Èrò tẹnìyẹn nìyẹn, ìwọ náà ó sì fi èrò tiẹ̀ hàn. Kò jù bẹ́ẹ̀ lọ, bó sì yẹ kó máa rí nìyẹn. Kí n má fàágùn, ẹ jẹ́ kí n mú ohun tí wọ́n sọ fún wa gẹ́gẹ́ bí ìwòye àti èrò tiwọn, ẹ jẹ́ á jọ gbọ́.
Inú mi dùn gan. Ọmọ Ìsàlẹ̀kó pàtàkì ni mí. Orúkọ mi wá ń jẹ́ Prince Kẹ́hìndé Òkúnnù. Èmi náà ní Táyé ṣe Shimawa Kingdom. Èmi náà tún ní ọmọ Olúbìnrin of Owu Kingdom. Adúpẹ́ lọ́dọ̀ Olódùmarè. Èmi náà tún ní akọgunlé ńlá wa ní ìlú Òṣùgbó ní ìlú Èkó. Ní àṣẹ Olódùmarè, èmi náà ní ògbóni tèmi náà torúkọ ẹ̀ ń jẹ́ Ògbóni Òrìṣàgbèmí Mòráàánúgbà. Mo á sọ pé òrìṣà gbé gbogbo wa láṣẹ àwọn tó láyé, gbogbo wa náà la máa ráàánú gbà. Mo dúpẹ́ gan-an lọ́wọ́ yín pé ẹ fún mi láyè aráyè sọ̀rọ̀ báyìí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti báyìí. Wọ́n ní bíbí ire ò ṣeé fowó rà. Bíbí ire kò ṣeé fowó rà rárá. Tó bá tún wá bíyàn, Ó tún yẹ kéèyàn túnra ẹ̀ bí. Ẹ jọ̀wọ́, èyí tó lóun Aláàfin, lójú tèmi o, èmi ò mọ̀ bóyá Ifá ló yàn o, nítorí Ifá tá à ń sọ yìí, èmi ò ń ṣe babaláwo, mi ì mọ́fá dáadáa, àmọ́ súnsúnmọ́ tí mo súnmọ́ àwọn èèyàn pàtàkì nílé onífá tó jẹ́ onífá, tó bá ń kí ifá, wọn á nífá olókun asọ̀rọ̀dayọ̀, ifá olókun asọ̀rọ̀dí ayọ̀, àtórí ọmọ ẹni tí ò sunwọ̀n ṣe. Kí ifá kó tún orí gbogbo wa ṣe o, àtòrí àwọn ọmọ wa o. Ẹni tí ó bá wá rí ààfin Ọọ̀ni fín, orí irú àwa kò tí ra àwa náà fín nìyẹn o. Nítorí ẹ̀ mo sọ pé mo ò tí ì mọ̀ bóyá Ifá ló fi mú arákùnrin yìí. Tó bá dẹ̀ fẹ́ jẹ́ ká mọ̀, kọjọ́ kọjá tún Ifá yẹn dá, tí kò ń ṣe níbi kankan ní Ọ̀yọ́ ló máa ti dá Ifá yẹn. Wọ́n máa gbé gbogbo àwọn onífá wá ní láàrin ìta gbangba, òun là á máa fi wá mọ̀ ká tó wá mọ̀ kí la máa sọ. Bíbí rẹ̀ ò ṣe fowó rà o. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ lórí ìgbà tí bàbá wa olórí aládé, bàbá wa ẹni ìtàn Ògúnwùsì, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí Ọọ̀ni, adé apẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀ bàbá. Ìgbà tó wọrí o, tó gorí àpèrè, ẹ wo bó ṣe ń kó ẹbí jọ, bó ṣe ń kó ara jọ, bó ṣe ń kó orí àwọn ọmọ tí ò sunwọ̀n ṣe, bó ṣe ń kó wọn jọ, ó ń jíṣẹ́ Ifá ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ọ̀nìrìṣà, síbẹ̀síbẹ̀ kò fojú pẹ́ nìkankan rẹ́, ó rẹ̀rẹ̀ lẹ̀, nítorí wọ́n ní ẹni tó bá rẹ̀rẹ̀ lẹ̀ lẹ́lẹ́dùmarè máa ń gbé sókè. Àbẹ́ẹ̀rí bí ó ṣe ń gbayì, àwọn èèyàn kò wọn ò nídìí kó sọ̀rọ̀, àwa lọ́mọ ogun ẹ̀. A ní ìkàṣẹ lọ sí palace ká lọ fira wọn, a máa jà náà ni. Ẹ wo arákùnrin yìí, kò wo po, kò wo ipò, ó wọjú orí Aláàfin àná, ikú bàbá yèyé, ẹni tó ń pè ní ikú bàbá yèyé gangan nìyẹn. Bàbá rere, káwóore máa jẹ nímú rẹ̀, kímú rẹ̀ máa jẹ létí ọpọ́n. Ó máa lọ kí wọn. Bí gbogbo àwọn èèyàn ṣe sọ̀rọ̀ tó, àwa tá mọ̀ á rí i pé arákùnrin yóò wò pò tí Olódùmarè adániwáyé tó gbé sí, ó wọlá ọjọ́ orí. Bàbá dẹ̀ dìde, bàbá welcome ẹ̀, bàbá tún ní bàbá lórí ọba wa ní. Mo kà á, mo gbọ́. Ẹ jọ̀wọ́, kí ló kù? Eléyìí ò tí ì dé, kò tẹ̀ tí ì mọ nǹkan tó ń pè lórí àpèrè gangan pàápàá sef. Bóyá àwọn tó mú wọn pè bí lọ, bóyá wọn sọ sítórì fún, àbí bóyá nítorí ọ̀rọ̀ Yorùbá wa, nǹkan tá a máa jẹ la máa ń wá. Ọ̀rọ̀ tó bá dẹ̀ máa dùn sómùgọ̀ létí la máa ń láì láti sọ. À á ṣìyàn lọ́nà, inú wa dẹ̀ máa dùn nítorí nǹkan tá a fẹ́ jẹ. Ká máa sọ àwọn rádaràda rédèrèdè tọpẹ́ra ọlọ́mọ Ọ̀yọ́ tó wà l'Amẹ́ríkà tó pè kan ní Maruf Moruf àbí kí ló ti ń pè é, Maruf àbí kí ló ti ń pè é, àgbóhùn ẹ̀ mọ́ ń sìn. Bóyá ohun ẹ̀ ti há, bóyá Trump ti há ohun ẹ̀ tó ń sọ̀sọkúsọ, tó ń sọ sítórì tó mọ̀ túmọ̀ ẹ̀, bóyá àwọn lọ́ǹtì ló ń gùn ún. Ẹ jọ̀wọ́, kí ló jẹ́? Kò bọ̀wọ̀ fún Ọ̀nìrìṣà tó jẹ́ ọba tàwa, ọba gbogbo Yorùbá. Mo tún wo program kan lórí TV tí àwọn bàbá àgbàlagbà, ẹ tiẹ̀ wo bí tó gbéjókòó tiẹ̀ sí, ẹ wo bí tí orípò orí àpèrè Ọ̀ọ̀ni, ẹ wo bí tó gbé sí nínú program náà tó ṣe ìmẹ́ntò organize program ẹ̀, kò tiẹ̀ wo distance ni. Àwọn aládé àgbàlagbà tó ti gbadé kóhun tó wá dẹni tó ń pè láláàfin, wọ́n dìde, wọ́n kí Ọọ̀ni, wọ́n ṣọ̀yàyà. Tọ́ni fi kọjá lẹ́gbẹ̀ẹ́, ó jókòó, ó wú bí bọ́ọ̀lù tó bọ́lẹ̀, ó wú bí búrẹ́dì tó jábọ́ nù omi. Àbà, ẹ jọ̀wọ́, kí ló dé? Wọ́n ní bó bá jẹ́ pọ́mọdé lọ́gbádé fún ẹjẹ́ àbáṣe, ó ti di bàbá ọgbọ́ ànìyẹn. Bó bá dẹ̀ já gbàlagbà, ẹjẹ́ àmọ̀yẹ. Ìyẹn tó ìyẹn ti tójú lẹ̀ mọ́lẹ̀ mẹ́. Kí la fẹ́ lọ jẹ́ kó lọ sí lọ́dọ̀ ni? Tó bá lòun lọ lọ́la, àwa dé Nàìjíríà lénìí. Mo àwa ò dẹ̀ ní dé Nàìjíríà lásán, à load mọ́tò ni, a máa kò ní débẹ̀ ni. Àwọn tó wá lòun ń pè lẹ́rù ikú yẹn o, àwọn tí wọ́n ń pààyàn lórí ẹ̀ tiẹ̀, á sọ̀rọ̀ lórí yẹn ṣá. Àwọn tí wọ́n na Awíkóńkó lórí tiẹ̀, á sọ̀rọ̀ lórí yẹn náà o. Ẹ jọ̀wọ́, ọjọ́ wo lẹ rí bí tọ́ni ti rìn táwọn èèyàn kan ń lé èèyàn kan kó wájú ẹ̀? Ewọ̀ tó bá lóun máa lọ, wàhálà máa bẹ́lẹ̀ o. Ẹ̀já káwa sòótọ́ o. A lè jọmọ òyìnbó lápá kan, ọmọ Yorùbá gidi gan làánà, ọmọ aládé làánà o. Adẹ̀bọ̀wọ̀ forí adé, àbọ̀ fáwọn gbarúmọlẹ̀, àbọ̀ fọ́rúnmìlà, àbọ̀ fọlọ́dùmarè, àbọ̀ fáwọn ayé, àwọn ìyá tólódùmarè gbé ilé ayé lé lọ́wọ́, àṣírí ilé ayé tó gbé wọn lọ́wọ́ sáà kò gbọ́dọ̀ lọ. A need Ọ̀ní ò ní ìdẹ̀, Ọ̀ní ò tiẹ̀ mọ̀ bóyá ó exist. Àmọ́ àwa ṣe bí Ọ̀ọ̀ni, nítorí ẹni tó bá ti jẹ́ tiwa, àwa náà mú wẹ̀, à humble ara wa. Àmọ́ ẹ jọ̀wọ́, kẹ́nì kankan má tiẹ̀ tí ì jẹ́ kó happen nísìnyí ipe irú yẹn, wàhálà abẹ́lẹ̀ o. Apá president wa gan ò ní tó, apá governor bótọ̀ṣun ò ní tó. Tí Olúbàdàn bá fẹ́ lọ kí Ọ̀ọ̀ni, àákólù lóríṣiríṣi. Tí Aláké bá fẹ́ lọ kí Ọ̀ọ̀ni, àákó ìlú lóríṣiríṣi, torí ọmọ wọn ni, bàbá wọn ni. Bí bàbá wa Àyàngbìn bá fẹ́ lọ, àákórìn lórí àákólù lóríṣiríṣi. Àmọ́ eléyìí àbí emir Ìwó, ẹ má jẹ́ ká tí ì ṣe ẹni sí sá, nítorí a lè jẹ́ kí èèyàn tẹ ojú ọmọ Yorùbá mọ́lẹ̀ ká máa sọ Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni gbogbogbò, Ọ̀ọ̀ni àgbáyé, òjíṣẹ́ Olódùmarè. Ayé afẹ́fẹ́ gan nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni. Ẹ wò gba COVID, ẹ wo gbogbo nǹkan tọ́ni ṣe.
Kí ló ń ṣe é? Ṣé òun mọ̀ túmọ̀ àpèrè ọba ni? Tó bá mọ̀ túmọ̀ àpèrè ọba, kò yẹ kó máa tẹ ọmọ ní ìsàlẹ̀ Èkó. Àwa máa ní ọmọ onílẹ̀ àtẹ jẹ́jẹ́, àjòjì àtẹ gìrìgìrì. Nítorí kí ni? Àjòjì tó bá tẹ̀ gìrìgìrì, ó máa yọ̀ ṣubú ni. Àwa ò ní yọ̀ ṣubú, nítorí pé kí ni? Àwa tẹ̀ jẹ́jẹ́, ó dẹ̀ ti di dandan kílẹ̀ gbà wá. Ilẹ̀ ò ní yọ ẹnìkankan wá ṣubú o. Òun ni kó lọ tún ara ẹ̀ ṣe. Tó bá wá sí Èkó, táwa bá gbọ́, tá a bá tiẹ̀ wá Nàìjíríà, àwọn máa block ẹ̀ láti toll gate ni pé a fẹ́ rí. Àwa sọ síbẹ̀, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Àṣẹ Olódùmarè ni. Àfi tó wá yẹ kó omi Èkó kó gbóhùn lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ pẹ̀lú àwọn ẹran tó kóra wọn tó náà ń ṣe kìnnì. Ẹ jọ̀wọ́, ṣé ẹni tí àwọn ọmọ ẹ̀ náà ló ń tọ́nà yàn lóògùn, tẹni náà kú, ẹni ẹlẹ́ni, kó jókòó ẹ̀sà Amẹ́ríkà, nǹkan tó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀. Ṣèbí nǹkan tó tún fẹ́ ṣe fún ta ni Awíkóńkó nìyẹn tọ́lọ́dùmarè ò gbà. So ẹ jọ̀wọ́ ẹ̀gbọ́n, mo rọ̀ yín, mo bẹ̀ yín ni, ẹ bá a ṣe nǹkan míì for now. Ẹ tẹ̀ má máa já a máa sọ̀rọ̀ ọkùnrin yẹn, kánú àwa náà lè máa dùn, ká lè máa gbọ́ program yín sà. Ó ti eyín, ó ti eyín. Ẹni táwa bá tẹ̀lé, tẹ́nìkan bá rí ẹni táwa bá tẹ̀lé fín, ẹni náà jẹ̀yà o, ẹni náà jẹ̀yà o. So kó lọ kọ́ bó ṣe ń ṣe bí ọba, kó lọ kọ́ bó ṣe ń hùwà, kó lọ kọ́ bó ṣe ń ṣe bí ọba. Ó yẹ bàbá wa Lámídì àná, ikú bàbá yèyé, nítorí pé kí ni? Bàbá mọ, bàbá ṣe bó ṣe yẹ kó ṣe, kò lọ́tàá. Ó ti eyín. Eléyìí tí kò tiẹ̀ tí mọ̀ túmọ̀ orí àpèrè, ó ti lọ́ta lóríṣiríṣi. Ta ló sọ̀rọ̀ ẹ̀ rere? Àfàwọn ọ̀kọlà rádaràda rédèrèdè àwọn bíi tiẹ̀. So ẹ má bínú o, program yẹn mo ní kẹ́mi náà jẹ́ kẹ́ mọ̀ yìí pé ẹ jọ̀ọ́ o, kò sí ẹnì kankan ọmọ tó bí lẹ́ni kò fi Ọ̀ọ̀ni ṣeré, afẹ́fẹ́ kò fi Ọ̀ọ̀ni ṣeré, ìmọ́lẹ̀ kò fi Ọ̀ọ̀ni ṣeré, òkùnkùn kò fi Ọ̀ọ̀nìrìṣà ṣeré. Àdìmúlà, Ọlọ́fin Àdìmọ́là, igbákejì òòṣà, igbákejì Olódùmarè. So obìnrin ò fi ṣeré, ọkùnrin ò fi ṣeré. Àbẹ́ ẹ̀ gbọ́ ni wọ́n ní ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń yọ̀ mẹ́yẹ, oṣó ilé ẹ̀ yọ̀ mọ́ wa. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń yọ̀ mẹ́yẹ, àjẹ́ ilé ẹ̀ yọ̀ mọ́ ni. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń yọ̀ mọ́yẹ, atẹ́gùn ayé ẹ̀ yọ̀ mọ́ Ọ̀nìrìṣà. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń yọ̀ mẹ́yẹ, gbogbo àgbáyé ẹ̀ yọ̀ mọ́ Ọ̀nìrìṣà. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń yọ̀ mẹ́yẹ. So ẹ jọ̀ọ́, Ọ̀nìrìṣà ń ṣe ẹni àárín fi o. Ẹni tó bá dẹ̀ fẹ́ ní Ọ̀nìrìṣà fi, ó ti rírú àwa fín nìyẹn. Bí mo ṣe sọ, Kẹ́hìndé Òkúnnù lèmi o, Prince ọmọọba Èkó, ọmọ ọmọ Ṣókùn, ọmọ Ògbóni Ìdú Tàfá nísàlẹ̀ Èkó. Àwọn ò rányàn ń ṣẹ́ o. Bá ṣe kàwé, àwa ò ka àìmá ní tẹríba fẹ́yàn àkàmọ̀wé o.
Kàwé akọgbọ́mọ. Ẹ jọ̀ọ́ sà, ìwé education ọ̀nà méjì ló wà o. Wọ́n ń pè kan ní formal education, òun ni ẹ̀kọ́ ilé tó pé ń kọ́ wa, ẹni tí ò bá ní ó kò òun ó kà wọ́n tóbi. Wọ́n pè kan ní formal, ìyẹn ní ẹ̀kọ́ léèwé complement akọ, ìyẹn jẹ́ ọ̀gá complement sí ẹ̀kọ́ ilé nìyẹn. So ọmọ tó bá bí ire, tó bá kọ́ láti ilé, òun ló lè balẹ̀ ayé gbé o. So wọ́n kọ́ bàbá wa, olórí wa lórí ilẹ̀ Oòduà, bàbá wa Onírìṣà, wọ́n kọ́ bàbá tuntun ara ẹ̀ kọ́, òun ló fi ń jẹ́ Ọ̀ọ̀ni lénìí, táyé ń fẹ́ lọ́tún, táyé ń fẹ́ lósì. Bàbá, ayé á fẹ́ gbogbo wa o. So mo align pẹ̀lú program nǹkan tí bàbá yẹn sọ tọ́pẹ̀ yín láti UK yẹn, mo align pẹ̀lú ẹ̀, tó jẹ́ kémi náà dẹni tó ń gba yín sọ̀rọ̀ lálẹ́ yìí. Mo align pẹ̀lú ẹ̀ and I stand by it. Àmọ́ mo fẹ́ bẹ̀ yín lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ má sọ òyìnbó púpọ̀ pẹ̀lú àwọn program tẹ́ ń ṣe, nítorí Oòduà là ń sọ. Mo kàn fẹ́ já ẹ sí yín ni. Ẹ jọ̀ọ́, tá bá máa bá àwọn èèyàn sòyìnbó, àwọn tí wọ́n jẹ́ èèyàn wa,